Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tẹ̀ tí ń náfààní láti máa wo ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lójú òpó YouTube, Facebook àti Instagram. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ti sọ pé ìrẹsì ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò lè wá ìyanjú sí ebi tó ń pa àwọn ènìyàn lórílẹ̀-èdè yìí. Àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn fún Wike ti ń dúnkokò láti ṣe ìkọlù sí ohun tó jẹ́ ti ìní Fubara. Látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe lè gbọ̀ngbọ̀n, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti pa á láṣẹ kí wọ́n dá owó eléyìí tí àwọn ènìyàn fi gba fọ́ọ̀mù láti gba iṣẹ́ ìjọba padà fún wọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣọ́ọ̀ṣì mọ́ṣáláṣí pa látàrí ariwo. Àwọn ọlọ́kadà méjì kan ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn ní ìpínlẹ̀ Ondo. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ní ọjọ́rú Wednesday ni wọ́n ti gba àwọn ọkọ̀ àjàgbá ejò ilé tó kó ìrẹsì láti ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìbẹ̀rẹ̀ ọdún yìí títí dé àsìkò yìí, tí wọ́n sì ṣe àkàwé rẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tí èèyàn bá rárá tọ́ omi sí inú alagbalúgbú omi. Ọkọ̀ àjàgbé ejò bíi 20 eléyìí tí ó kún fún ìrẹsì òun náà ni wọ́n sọ wípé wọ́n fẹ́ fi bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ ní ìpínlẹ̀ Ẹdó tí wọ́n lé ní mílíọ̀nù 7. Wọ́n ní báwo ni eléyìí yóò ṣe lè ṣe ìrànlọ́wọ́? Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra ẹni àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Chris Nehikhare, òun náà ni ó ń ṣiṣọ́ lójú eléyìí ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ti ń ṣe àná. Nehikhare, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní èlò obìnrin ní ọjọ́rú Wednesday, sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ìpè ìṣèjọba tí ń bẹ lórí àléfà ìpè kí wọ́n wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìṣèjọba APC àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ẹdó Adams Oshiomhole àti ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Niger Delta Abubakar Momoh, wípé kí wọ́n wo ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ àjàgbéjò tó wà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sí ìpínlẹ̀ Ẹdó pẹ̀lú ìrẹsì, wípé àwọn ènìyàn mélòó òun náà ní ìrẹsì òun náà ni yóò ká. Kọmíṣánná òun náà ti wá sọ wípé fífún àwọn ní ìrẹsì ní oṣù mélòó kan sẹ́yìn àti ìbẹ̀rẹ̀ ọdún yìí kò lè tán ìṣẹ́ àtòṣì tí ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra. Ìjà tẹ̀síwájú láàrin Wike àti Fubara bí àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn wọn ṣe ń ṣe ìkọlù sí ara wọn àti sí wọn pẹ̀lú. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers lọ́jọ́rú Wednesday, òun náà ló ti bẹ̀rẹ̀ sí nínú ọ̀ka lébù sí gómìnà ìpínlẹ̀ Rivers òun náà Siminalayi Fubara, wípé òun náà ni ó ṣe àtìlẹ́yìn fún àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí àwọn tí wọ́n fẹ̀hónú wọn wọ̀n ní ọjọ́ ìṣẹ́gun Tuesday ní àtàrí bí ebi ṣe ń pa àwọn aráàlú lásìkò ìfẹ̀hónúhàn tó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Port Harcourt. Òun náà ni ó ń sọ eléyìí tí wọ́n tún ṣe ìkọlù sí iléègbé Wike. Ẹ̀wẹ̀, wọ́n ti wá ń kìlọ̀ wípé kí Fubara kí ó máa jẹ oyè ẹni tó ń lo agbára káká lórí àwọn ènìyàn. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí yìí, òun náà ni ó ti ń dúnkokò wípé òun yóò kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti lọ ṣe ìkọlù sí ilé Fubara náà bí wọ́n ṣe ṣe ìkọlù sí ilé Wike. Láàrin bí ebi ṣe ń pa àwọn ènìyàn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn ní ọjọ́ ìṣẹ́gun Tuesday ni wọ́n lọ sí agbègbè ọ̀dọ̀ Wike ní ojú ọ̀nà Ada George tó wà ní ìlú Port Harcourt, tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí ní kọrin àlébù pé gómìnà tẹ́lẹ̀ rí yìí ní oríṣiríṣi orúkọ. Wọ́n sì nàka àlébù sí Siminalayi Fubara pé òun náà ní ó wà láabi ọ̀hún náà. Ẹ̀wẹ̀, àwọn náà ti ń dúnkokò láti ṣe ìkọlù sí ilé Fubara.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti pa láṣẹ fún ẹni tó jẹ́ alága fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ògùn láti dá owó tí àwọn ènìyàn san lórí àti gba fọ́ọ̀mù láti wọ iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún náà padà fún wọn. Akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí ló jẹ́ kélé kó di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òní yìí ní ìlú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Ó ní gómìnà ọ̀hún náà ni ó ń pa aláṣẹ fún àjọ ọ̀hún náà láti dá gbogbo àwọn owó ọ̀hún náà padà. Ẹ̀wẹ̀, bó tilẹ̀ jẹ́ pé bí wọ́n ṣe ń gba owó ọ̀hún náà nìyẹn láti ọdún mélòó kan sẹ́yìn àti àtayébáyé, láti lè rí wípé wọ́n fi ń ṣe ètò ọ̀nà àlàkalẹ̀ gbogbo àwọn ìwé àti ìdánwò tí àwọn ènìyàn yóò ṣe tó jẹ́ ti orí ẹ̀rọ ayélujára, àti láti sanwó fún àwọn tí yóò máa ṣe àmójútó wọn, ìyún àwọn supervisor. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn ti wá wòye pé látàrí bí nǹkan ṣe le gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìpèsè iṣẹ́ yìí náà ni ó gbọ́dọ̀ wá ní ọ̀fẹ́, tó sì paláṣẹ kí wọ́n dá owó ọ̀hún náà padà fún àwọn tí ó ti sanwó fọ́ọ̀mù wọn, kí ó sì jẹ́ ọ̀fẹ́ ìgbaniwọlé sí iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn. Ìjọba ìpínlẹ̀ Èkó ni ó ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ kan pa àti àwọn ilé ìjọsìn látàrí ariwo àpàdíjú eléyìí tí wọ́n fi ń da àwọn agbègbè láàmú tí ń ba afẹ́fẹ́ jẹ́. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè àti ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀, Tòkunbọ̀ Wàhábù, òun náà ló jẹ́ kélé kó di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́rú Wednesday. Wàhábù ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn iléeṣẹ́ ńláńlá kan eléyìí tó wà ní agbègbè Odógúnyán ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Ògùn, ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ti pa látàrí wípé agbègbè rẹ̀ òun náà ni kò sí ní mímọ́ tónítóní. Àwọn tún ti ilé ìjọsìn kan pa tó wà ní orí òkúta ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà látàrí ariwo eléyìí tí wọ́n pa fi da àwọn ará àdúgbò láàmú tí ó sì bá afẹ́fẹ́ dọ̀rẹ́. Ẹ̀wẹ̀, ẹni tó léwájú àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yà ọ̀hún náà ni ẹni tó jẹ́ igbákejì adarí àwọn ìgbìmọ̀ tí ń fi ẹsẹ̀ òfin múlẹ̀ fún ọ̀rọ̀ agbègbè yún, Babátúndé Gbénga. Òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ tí àwọn gbé òun náà láti lè rí wípé òfin ìpínlẹ̀ Èkó ti tọdún 2017 ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọlọ́kadà méjì tí wọ́n wá oúnjẹ òòjọ́ wọn kiri ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn ní agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Àkókó North West ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀wẹ̀, ìkan lára àwọn tí wọ́n ṣe ìkọlù sí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dàda Jàtó, òun náà ni ó wà ní agbègbè Ìyáni Àkókó ní ìjọba ìbílẹ̀ ọ̀hún náà ni wọ́n sọ wípé ni wọ́n ti wá tì láti bí ọjọ́ 3 kan kó tó di wípé wọ́n rí òkú ara rẹ̀ ní ẹ̀bá ọ̀nà ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òkú arákùnrin ọ̀hún náà ni wọ́n bá àpá lóríṣiríṣi lára rẹ̀ bí wọ́n ṣe sá ní ìsákùsà ní gbogbo àgọ́ ara rẹ̀. Ẹ̀wẹ̀, ní ọlọ́kadà òun náà ni ó jẹ́ gbajúgbajà ní agbègbè rẹ̀ tí wọ́n ti wá tì bí ọjọ́ 3 sẹ́yìn nígbà tí gbogbo ìgbìyànjú àti wá wọn tó já sí pàbó. Lẹ́yìn ìgbà náà ni wọ́n gbìyànjú àti pé tí wọ́n sì rí wípé wọ́n ti bà àwọn fóònù ìléwọ́ rẹ̀ jẹ́, tí wọ́n sì rí ọ̀kadà rẹ̀ pẹ̀lú rẹ̀ níbi agbègbè èyí tí wọ́n ti rí òkú rẹ̀. Bákan náà òun náà ni wọ́n tó rí òkú míì tó jẹ́ ọlọ́kadà ní agbègbè ọ̀hún náà. Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn fìjìláńtẹ́ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ọ̀hún náà, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì sọ pé àwọn ti ń ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀ púpẹ́ sókè báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo àti láti máa bá wa ṣíà rẹ̀ kódélé kódókò lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà la wà níbẹ̀, ti Instagram gbàgede ìmọ̀ _22, ti Facebook Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà la wà Ní ojú òpó Facebook yóò ṣeé ṣe o. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín. Ẹ̀ máa yáṣẹ́ o.
Audio Jungle.